Tell you from airport. Wá sáré.
Tí mo bá mọ̀ pé ẹ̀ ń tẹ̀lé wa, I would have stopped o.
Ayé ti sú mi. Ṣé ló dàbí pé kí n gbọ̀n lọ?
Ẹ gbà mí ẹ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ilẹ̀ tó mọ́ ìgbà wo ni ò ní padà wá ṣú? Ibi tó bá ti kíyàn káàsán, ṣé wọn ò lè kíyàn kálẹ̀ ń bẹ̀ ni? So the both of you should stop pretending.
Ọmọ kú 20 ọdún, kò rẹwà, bẹ́ẹ̀ ni kò dùn ún wò. Ó tún pọ́gbọ̀n ọdún, kò rẹwà still, kò tún wá lówó lọ́wọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ owó 40 ọdún, kò rẹwà, kò lówó lọ́wọ́, kò tún wá níyàwó ńlé. Between you and I, sọ fún mi, ṣé ẹni yẹn ò ti wáyé asán?
Tí ẹ̀gbọ́n náà, ta ló fún ọ lóyún yẹn gan mo fẹ́ mọ̀.
Haúsá ni.
Ọ̀ṣọ́gì o, ó dẹ̀ gbà kan tó tó bẹ́ẹ̀ yẹn sára, ó dẹ̀ sára wúyẹ́ láwùsá pẹ̀lú gbogbo egungun wọn yẹn.
Ẹ mú àpótí ilé wọn, ẹ tì wá síta, tí àlé wọn, ẹ kó wá síta, gbogbo wọn náà máa pẹ́ lẹ́wọ̀n.
Ọkùnrin méjì propose sí ẹ lẹ́ẹ̀kan náà, oníkan fún ẹ láàyè. Ah, see my dear, you better choose one of them.
Remember, I took away the seal. I broke your hymen. Look at me. What can I do without you? Life without you is nothing.
I know apparently I might not be the best choice, but there's just one thing I would like you to remember. My love for you will never die.
Omalicha Mwa, I suffered a lot because of you. Mo fi ara gba ìbọn because of you. I'm a very good man. You're a very good girl. Omalicha Mwa, please, let me be your husband.
I am what you need.
You can never forget.
You don't need them.
I am right Here.
lying. They are telling lies. They are lying.
Look at me. Look at me.
Ndo bá máa sọ Yorùbá ẹ̀tọ́ ló wà lọ́wọ́ ẹ̀.
Kò má See.
Look at me. Look at me.